A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti ń ní ìpàdé pẹ̀lú àwọn aṣojú adarí Ogoni láti ìpínlẹ̀ Rivers ní Ilé Agbára ìlú Àbújá. Níbi ìpàdé tí ó bẹ̀rẹ̀ láti aago 3 kù ìṣẹ́jú 23 ọ̀sán òní ni a ti rí Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, àwọn lọ́balọ́ba, olórí ẹ̀sìn àti adarí olóṣèlú, gbogbo wọn ni wọ́n wà ní ìkàlẹ̀. Lẹ́yìn tí ìpàdé bẹ̀rẹ̀ ní Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike darapọ̀ mọ́ wọn. Àwọn sẹ́nẹ́tọ̀ náà ò gbẹ́yìn pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ bíi National Security Adviser Nuhu Ribadu, olórí òṣìṣẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà, Idris Mohammed, Abubakar Momoh, Mele Kyari títí kan ọ̀gá àgbà fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Tósìn Àjàyí. Níbi ìpàdé yìí ni wọ́n ti ń retí láti jíròrò lórí ọ̀rọ̀ epo ní orí ilẹ̀ àwọn Ogoni àti àṣeyọrí wọn láti ẹ̀yìn wá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn This Day tó jáde lónìí. Ilé-ìfowópamọ́ Àgbáyé World Bank Group ti kéde gbèdéke àyọkúrò àǹfààní ọlọ́gbọ̀n oṣù tí wọ́n fún iléeṣẹ́ méjì ní Nàìjíríà, Viva Atlantic Limited àti Technology House Limited pẹ̀lú alákòóso àgbà àti adarí ilé-iṣẹ́ Ọ̀gbẹ́ni Norman Didam lórí ẹ̀sùn jìbìtì àti ìwà àjẹbánu tí wọ́n tọpinpin dé ilé-iṣẹ́ National Social Safety Net Project ní Nàìjíríà. Nínú àtẹ̀jáde àná ní World Bank ti ṣe àfihàn wípé iṣẹ́ àkànṣe tí ó yẹ kí wọ́n fi mú ayé dẹrùn fún ará ìlú, pàápàá jùlọ àwọn tó kù díẹ̀ káàtó àti aláìlágbára ni wọ́n fi ìwà ìmọ̀tara-wọn nìkan da gbogbo rẹ̀ rú ní ọdún 2018 pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe mìíràn tí ó tẹ̀lé e. World Bank ní àwọn iléeṣẹ́ wọ̀nyí ṣe màdàrú pẹ̀lú orúkọ ilé-iṣẹ́, àkọọ́lẹ̀ àti àgbélẹ̀rọ lẹ́tà tí wọ́n fi gbé iṣẹ́ jáde láti ọ̀dọ̀ ìjọba. Ẹ̀sùn wọ̀nyí jẹ́ ìwà ìbàjẹ́ àti àjẹbánu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti bu ọwọ́ lu gbígba 1,000 òṣìṣẹ́ sí àjọ Àmọ̀tẹ́kùn láti túbọ̀ mú ètò ààbò le ní ìpínlẹ̀. Adarí àjọ Àmọ̀tẹ́kùn Dr. Isaac Ọmọyẹlé ni ó ṣe àfihàn yìí níbi tí ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí ní ìlú Òṣogbo. Ọmọyẹlé ní gbígba 1,000 òṣìṣẹ́ yóò kún àwọn 320 tí wọ́n ti ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó ní àjọ wọn tún ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn àjọ tí ó wà ní ìlú agbègbè láti túbọ̀ mú ètò ààbò le ní ẹnu ibodè. Lórí ìṣúná owó, Ọmọyẹlé ní ìjọba ti ṣètò ìṣúná tó péye fún ọdún 2025 láti mú iṣẹ́ yá lórí ètò ààbò. Bákan náà ni ó ní ìjọba ti ń ṣètò fún ọkọ̀, ohun ìjà olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adarí Àmọ̀tẹ́kùn fi kún un wípé àjọ wọn yóò tẹ̀síwájú àti máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láì bẹ̀rù tàbí fòyà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Umo Eno ti bu ọwọ́ lu sísan ẹgbẹ̀rún lọ́nà 80 náírà ₦80,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù bẹ̀rẹ̀ láti oṣù kọkànlá ọdún 2024. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde láti ọwọ́ Akọ̀wé Àgbà fún Gómìnà CPS Ọ̀gbẹ́ni Ekerete Udoh ní ìlú Uyo lónìí ọjọ́ Ìṣẹ́gun. Udoh ní àṣẹ yìí wáyé lẹ́yìn àgbékalẹ̀ ètò láti ọ̀dọ̀ àwọn alámòójútó owó oṣù òṣìṣẹ́ fún gómìnà lánàá. Wọ́n ní àwọn 45,000 tí wọ́n ti ṣe àyẹ̀wò fún nìkan ni wọ́n máa rí owó yìí gbà bẹ̀rẹ̀ láti ìparí oṣù yìí ṣùgbọ́n san àjẹ́lẹ̀ rẹ̀ láti oṣù kọkànlá ọdún tí ó kọjá. Bí a kò bá gbàgbé wípé oṣù kejìlá ọdún 2024 ni gómìnà ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣe àmójútó owó oṣù òṣìṣẹ́ tó kéré jù kí sísan rẹ̀ lè yá kíákíá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ènìyàn mẹ́ta pẹ̀lú ọmọdé kan ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n di olóògbé níbi ìjàm̀bá ọkọ̀ ojú omi Tó ń rin ìrìnàjò bọ̀ láti ìlú Port Harcourt sí Bonny ní ìjọba ìbílẹ̀ Bonny, ìpínlẹ̀ Rivers ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú. Ìròyìn jábọ̀ wípé agbègbè Yellow Platform nítòsí Bonny Island láàárín aago 5 ìrọ̀lẹ́ ni ìjì kan ti wáyé tí ó dá ìjàm̀bá ọkọ̀ ojú omi sílẹ̀. Ènìyàn 22 ni ó wà nínú ọkọ̀ kí ìjàm̀bá tó wáyé, dá ẹ̀mí ènìyàn mẹ́ta légbodò. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Grace Iringe-Koko fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́sàn-án àná. Bákan náà ni alága òṣìṣẹ́ orí omi ẹ̀ka ìpínlẹ̀ Rivers, Israel Pepple náà kín ọ̀rọ̀ ọlọ́pàá lẹ́yìn wípé ìjì ni ó fa ìjàm̀bá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjì ilẹ̀ earthquake tí ó ní agbára ni a gbọ́ wípé ó wáyé ní gúúsù Taiwan lówùúrọ̀ kùtùkùtù òní tí ó sì ṣekú pa ènìyàn 27 tí ó tún ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ ní agbègbè. Gẹ́gẹ́ bí Taiwan Central Weather Administration (CWA) ṣe ṣàlàyé, ìjì ilẹ̀ yìí wáyé láti máìlì 6 sí ilẹ̀. Ọ̀gànjọ́ òru ni ìjì yìí jà tí ariwo ńlá sì tẹ̀lé e. Iléeṣẹ́ panápaná NFA jábọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ní ìlú Tainan lẹ́gbẹ̀ẹ́ Chiayi County ni ó dà wó lulẹ̀ sínú ìjì. Àwọn alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ríbi fa àwọn tí ó há sínú pálapàla yọ, àwọn mẹ́fà tí ọmọdé kan wà láàárín wọn pẹ̀lú àpá díẹ̀ lára bí wọ́n ṣe ń tọ́júu rẹ̀ ní ilé-ìwòsàn. Lápapọ̀, àwọn 15 ni wọ́n kó lọ ilé-ìwòsàn, yàtọ̀ sí àwọn tí wọ́n fi ẹsẹ̀ bó lásán tàbí àwọn tí ìjayà mú. NFA ṣe àkọọ́lẹ̀ ọ̀nà tí ó bàjẹ́ káàkiri ilé pẹ̀lú iná mọ̀nàmọ́ná tí ó ti sọ àwọn apá ibìkan sínú òkùnkùn birimùbirimù. Ìgbìyànjú tí ń lọ lọ́wọ́ láti so àwọn iná wọ̀nyí padà kí wọ́n sì tún àwọn ojúnà ṣe. Taiwan jẹ́ orílẹ̀-èdè tí ó wà ní ẹkùn tí ìjì ilẹ̀ ti máa ń sábà wáyé tí ó sì máa ń ní agbára. Èyí tí ó wáyé yìí ni ó tẹ̀lé èyí tí ó wáyé láì tíì pé ọdún kan tí ìjì tó láàmìlaaka wáyé ní ìlà-oòrùn Taiwan nínú oṣù kẹrin ọdún 2024 tí ó dá ẹ̀mí ènìyàn 18 légbodò tí àwọn tí ó lé lẹ́gbẹ̀rún kan fi ara pa. Àwọn aláṣẹ tẹ̀síwájú láti ṣe àyẹ̀wò bí ipa ìjì ilẹ̀ yìí ṣe pọ̀ tó, bí Ààrẹ Tsai Ing-wen ṣe ń pè fún àtìlẹ́yìn ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí kó bá. Bákan náà ni ó ń rọ àwọn olùgbé kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí fún ìjayà. Àwọn àjọ ilẹ̀ òkèèrè ti ń pèsè ìrànlọ́wọ́ fún Taiwan, bákan náà ni àwọn ìlú tí ó wà ní agbègbè bíi Japan àti Philippines, gbogbo wọn ni wọ́n nawọ́ ìfẹ́ àti ìṣọ̀kan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.